ALF Yorùbá TV.
Àyànfẹ́ wà láìta láì mo tún ti gbé ntẹ́ mọ́ jẹ́dé ìròyìn ayọ̀ tẹ́fẹ́ máa ń gbọ́n gbogbo ìgbà lórí ìkànnì ALF Yorùbá TV òun la tún mú wá lóní bíbà fún ti àsìkò yìí. Amákí tó padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fọ́nrán ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ ní ìròyìn, ká tún tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé òjò aburú, òjò ikú tún ti rọ̀ lórí àwọn agbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú o. 18 ló ti kú báyìí ní fanáfanṣu nínú kọlù alágbára tán ṣe sí wọn ní ìpínlẹ̀ Borno. Ilé tó lé ní 200 ló ti jóná dé rú báyìí ní ìpínlẹ̀ Borno nígbà tẹ́mi ènìyàn méjì tó sì bá ìjàmbá ilé náà tó bá lọ ní àsìkò tí ilé náà tó ń jó ní IDP camp. Ọwọ́ ti tẹ afurasí ọ̀daràn èyí tó fẹ́ gbẹ̀mí lẹ́nu àgbẹ̀ olóko kan ní ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti ṣe àgbẹ̀ náà tó ṣe lọ́ṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Lórí ọ̀rọ̀ ìṣekúpa ọ̀dọ́langba yìí tí àwọn ọlọ́pàá kan tán wù níwà ní ìpínlẹ̀ Delta, àwọn ọ̀dọ́ ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn níbi tá ti bẹ̀rẹ̀ fún ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Fúlàní kan lòun náà ti di àwátì báyìí lẹ́yìn tó dá màálùú rẹ̀ wọnú oko olóko kan ní ìpínlẹ̀ Plateau. Ọ̀rọ̀ ti di àlọ́ lámilámi báyìí láàrí, ẹnìkan kì í rábọ̀ rẹ̀. Ìpínlẹ̀ Plateau náà nífiṣẹ́nu mi ní dédé síbí fún ti àkókò yìí. Ọwọ́ ikọ̀ ọmọ ogun lèyí ti tẹ ògbólógbòó agbésùmọ̀mí kan pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ rẹ̀ lẹ́yìn tí wọ́n dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àmọ̀túnkù bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fúròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba ní gbogbo gbà, kì í ṣe mímọ̀ ṣe tàwa o. Ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jú lólùfẹ́ wa òun náà lárí gbà. Ìdí abájọ sì rèé tá a fi ń kí yín, tá a fi máa ń kì yín, tá a sì máa ń lù yín lọ́gọ̀ ẹnu fún gbogbo gbà àti gbogbo àsìkò. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù ká máa bá bọ̀. Mo ní òjò aburú, òjò kú tún ti rọ̀ lórí àwọn agbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. 18 náà ti kú ní fọnáfọnṣu nínú ìkọlù alágbára tí ikọ̀ ọmọ ogun lẹ́yìn tó ṣe sí wọn ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, Operation Hadin Kai, wọ́n ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà. Ẹni bá wá ní wọn ò ṣètò ẹni kò náà gbaṣẹ́ ọmọ ogun lẹ̀ yìí kárí bó ṣe rí ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Oníkọ́ ọmọ ogun lẹ̀ yìí tó ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí níbi tán ti dárúkọ Timbuktu àti Bulabulin ní ìpínlẹ̀ Borno. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti agbègbè tó pè ní Bulabulin. Ibùgbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọn làwọn ènìyàn ọ̀hún ni wọ́n ṣe ìkọlù sí tó jẹ́ ti àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí níbi tá ti dárúkọ Mar àti Subdu tó fi mọ́ Yaro Lawanti pẹ̀lú Yaro Shuwari ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tí àjọṣepọ̀ àti ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí lójú ikọ̀ ọmọ ogun ojú òfurufú tó ti so èso rere nínú ètò. Wọ́n sì sí ní àlàyé wípé abúlé tó pè ní Malam Shiri náà ti kọ́kọ́ ṣekú pa àwọn agbésùmọ̀mí 11 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìfọnáfọnṣu, nígbà táwọn àwọn tó kù wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ jùbẹ̀ ìgboro pẹ̀lú ogunlọ́gọ̀ ọta àbọ̀n lára wọn tí wọ́n sì fi orí mù sí inú igbó. Bákan náà tó ba ilé burúkú àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún tí wọ́n bà á jẹ́ nínú ìtàn sì gba ìbọn AK-47 mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀, 3 PKT nínú ìbọn náà ni, àti ọ̀kadà márùn-ún tó fi mọ́ àdòróró ìbílẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ mà tún parí síbẹ̀ o. Níṣẹ́ náà tún wá mórílé ibùgbé wọn míì tó ń bẹ ní Túbútù ní agbègbè Wàjíròkò Sábóǹgèrè ní ìpínlẹ̀ Borno. Méje nínú wọn ni wọ́n tún ṣe ikú pa láì bèèṣù bẹ̀gbà, nígbà tí wọ́n sì láwọn tó kù ni wọ́n rí orí pa ẹ̀jẹ̀ tó tọ̀ wọ́n lọ níbi tí wọ́n fi ara sá, níbi tí wọ́n fi ara sìnkú sí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìyá rẹ̀ lòmíì nínú wọn tó ti já sílẹ̀ yamayama. Ìbọn AK-47 àti RPG pẹ̀lú oríṣiríṣi ohun ìjà olóró míì látúgbà lọ́wọ́ wọn. Á wá rí wípé àṣeyọrí ńlá ó ní kọ́mọgùn lèyí tún ṣe lápá abẹ́hùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá mọ̀ wípé àwòrán àwọn ìròyìn yìí ó máa ń bẹ lọ́wọ́ wa, ṣùgbọ́n àní láǹfààní láti ṣe àfihàn rẹ̀ lórí ìkànnì YouTube tí a wà yìí. Tẹ́ bá wá fẹ́ rí gẹ́gẹ́ bí ìṣe wa, orí ìkànnì WhatsApp náà la máa ń dà á sí, táwọn tọ́jú olólùfẹ́ tájọ wà tá a jọ wà nínú ìkànnì gúrùpù náà tí wọ́n ti rí bẹ́ẹ̀. Tẹ́ bá sì kàn sí wa lábẹ́ aṣọ, á tún fi ránṣẹ́ sí yín bí òkú àwọn ènìyàn ọ̀hún bó ṣe sùn sílẹ̀ gbalaja bí ìgbà tá a bá ṣe bẹ́ẹ̀ lé atakalẹ̀ lọ́jà.
Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Mo tún sún sọ́wọ́ iwájú báyìí. Ilé tó lé ní 200 ló ti jóná de eérú báyìí ní ìpínlẹ̀ Borno nígbà tẹ́mi ènìyàn méjì tó ti bá ìṣẹ̀lẹ̀ náà tó ti bá a lọ. Ibùgbé àwọn aláìnílé lórí tí wọ́n lé kúrò ní agbègbè 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Borno, èyí tán pè ní IDP camp, èyí tí wọ́n sì ṣẹ̀ṣẹ̀ bá wọn dá sílẹ̀ ní agbègbè tán pè ní Bulabulin New Settlement ní Damasaki, tí ṣe ìjọba ìbílẹ̀ Mobaru ní ìpínlẹ̀ Borno. Ibẹ̀ ni iná náà ló ti sọ jíjó dórin lọ́jọ́ 28 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 11:30 òwúrọ̀, níbi tá a ti sọ ní àlàyé wípé iná náà ní ilé náà tó jẹ́ àsán koríko òun ló sọ iná jíjó tó sọ di orin, tó sì ràn mọ́ ilé tó lé ní 200 nínú IDP ọ̀hún, níbi tí ènìyàn méjì tá jẹ́ obìnrin tá ni wọ́n ti jóná gbùgbù kọjá ìdánimọ̀, táwọn márùn-ún míì tá sì fi ara gba ọgbẹ́ púpọ̀, níbi tá ti sọ ọdún náà wípé ọ̀gọ̀rọ̀ owó, ọ̀gọ̀rọ̀ dúkìá olówó iyebíye ó tún ṣe bẹ́ẹ̀ bá ìjàmbá iná náà tuntun bá lọ. Àbẹ̀lẹ́dùmarè kó bá fòpin sí irú ìjàmbá lábì yìí. Àwọn tọ́rọ̀ ọ̀hún sì kàn, kẹ́dùmarè kó bá wa tù wọ́n lọ́kàn, kó sì bá wa tù wọ́n lójú lórí ìpapòdà ènìyàn wọn àti dúkìá èyí tí wọ́n fi ṣòfò. Ọwọ́ mà ti tẹ afurasí ọ̀daràn yìí tó fẹ́ gbìyànjú láti gbẹ̀mí lẹ́nu àgbẹ̀ olóko kan ní ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tó ṣe àgbẹ̀ náà lọ́sẹ̀ tán ní inú oko rẹ̀. Afurasí ọ̀daràn tó jẹ́ ní 40 ọdún tó pe orúkọ rẹ̀ ní Moses Ali oní ń fi páńpẹ́ òfin gbé ní agbègbè Ugwangora ní ọjọ́ 27 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ní nǹkan bí aago 2 ọ̀sán ó kù ìṣẹ́jú 10 òní ìṣẹ̀lẹ̀ tiẹ̀ ó tún ṣẹlẹ̀ lẹ́ni tí wọ́n ní ó gbìyànjú láti ṣekú pa àgbẹ̀ olóko kan tó pe orúkọ rẹ̀ ní Dixon Ado, ẹni ọdún 29. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún bó ṣe wáyé láàrin àwọn méjì, èdè àìyedè náà ló kọ́kọ́ bẹ́ sílẹ̀ o, nílẹ̀ tí wọ́n sì sọ in tó fa ìjà láàrin àwọn ènìyàn ọ̀hún. Ṣùgbọ́n ní tí wọ́n rí ó ní wípé ẹni tó pè ní Moses Ali, ẹni 40 ọdún yìí, ó ti gbìyànjú láti gba ẹ̀mí lẹ́nu àgbẹ̀ ọ̀hún nínú tó sì ṣe àgbẹ̀ náà ní ìjàmbá tó lágbára pẹ̀lú bó ṣe ṣí àtẹ́lẹwọ́ àgbẹ̀ ọ̀hún tó ṣí awọ kúrò lára rẹ̀, èyí tá a lè ṣe àfihàn rẹ̀ fún wa pẹ̀lú bó ṣe bani lẹ́rù lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Àmọ́ lórí WhatsApp aláǹfààní láti fi hàn yín kó lè máa jẹ́rìí máa jẹ́ mìṣó, torí gbogbo ìròyìn tá a bá mú wá, òkodoro ọ̀rọ̀ ni, a sì máa ní ẹ̀rí àfìdímúlẹ̀ lórí gbogbo ẹ̀. Tẹ́ bá wá fẹ́ rí, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp. Àmọ́ báyìí, wọ́n ti fi páńpẹ́ òfin gbé Moses Ali lẹ́ni tán ní ó gbìyànjú láti gbẹ̀mí lẹ́nu èèyàn. Lórí ọ̀rọ̀ ìṣekúpa ti ọ̀dọ́langba táwọn ọlọ́pàá kan tí wọ́n ṣe ikú pa ní ìpínlẹ̀ Delta, àwọn ọ̀dọ́ wọn ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn, wọ́n sì ń béèrè fún ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Kì í ṣe ìròyìn má lórí ìròyìn tá a gbé jáde lóòrọ̀ yìí nípa àwọn ọlọ́pàá kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbé òfin janlẹ̀ látàrí pé wọn ò gbé òfin wọn ró pẹ̀lú bó ṣe ṣekú pa ọ̀dọ́langba kan èyí tí wọ́n ní ó jẹ́ òṣèré orí ìtàgé tó jẹ́ kọrinkọrin, tí wọ́n sì pè ní tí wọ́n sì sọ mímọ̀ wípé kò lọ́wọ́ nínú ìwà láabi ọ̀hún. Níṣe ni a ti ṣe àlàyé kíkún lórí ọ̀rọ̀ náà nínú ìròyìn ìṣáájú. Àmọ́ báyìí, àwọn ọ̀dọ́langba ni wọ́n kóra wọn jọ sí ìlú Warri láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn pẹ̀lú Arinze Gwamnishu tó náà jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn ọ̀hún tí wọ́n jọ ṣe ìwọ́de, níbi tá ti ń pè fún ìdájọ́ òdodo lórí ọlọ́pàá tó pè ní Usman Nuhu, èyí tí wọ́n ní ó yìnbọn fún ọ̀dọ́kùnrin ọ̀hún àti àwọn tó kù. Ẹ sì rántí wípé tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, òun gan ṣe à ó sì yà á lẹ́nu wípé òun ò fẹ́ rí irú ìṣẹ̀lẹ̀ báyìí rí láti bí ọdún 6 tó ń ti wà lórí ipò alukoro iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní tó ń kàn lè sọ ní wípé ó lọ́wọ́ ayé nú ó lọ́rọ̀ ọlọ́pàá náà nínú ètò ìsọdúnmọ̀ wípé wọ́n ti fi ẹ̀sùn ìpànìyàn ó ní wọ́n fi kàn tí wọ́n sì gbé lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìpànìyàn. Ọlọ́wọ́dẹ wọ́n fún wa ní fọ́nrán ìwọ́de táwọn ọ̀dọ́ la ń gbọ́ ọ̀hún èyí tí wọ́n ṣe.
Everybody wey dey here so na.
You no fit get that side. We need to get proper hard speed.
Ẹ káàbọ̀ padà, ẹ já máa sún sọ́wọ́ iwájú lọ́kọ̀ọ̀kan èjèèjì. Fúlàní kan ló náà ti di àwátì báyìí lẹ́yìn tó dá màálùú wọnú oko lóko ní ìpínlẹ̀ Plateau. Ọ̀rọ̀ wá di àlọ́ lámilámi báyìí láàrí, ẹnìkan kì í rábọ̀ rẹ̀ o. Àyànfẹ́ mọ̀jọ bí èpè ni kì í ṣèpè. Ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí Fúlàní darandaran kan ní ìjọba ìbílẹ̀ Riyom tí ń ṣe ìpínlẹ̀ Plateau òun lélẹ́yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí ikọ̀ ọmọ ogun lẹ́yìn Operation Enduring Peace èyí tí wọ́n ṣe, wọ́n ní àwọn olùgbé agbègbè tó pè ní Taos ní ìjọba ìbílẹ̀ Riyom náà kàn sí àwọn wípé arákùnrin tó jẹ́ Fúlàní darandaran kan ó ní ó ti di àwátì o, èyí táwọn màálù rẹ̀ tó nǹka wọn jẹ́ 26 tí wọ́n sì ti ń ṣe bẹ́ẹ̀ jẹ́ oko káàkiri inú gbogbo agbègbè ọ̀hún. Níṣẹ́ ni wọ́n ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ lọ́jọ́ 27 oṣù kẹrin ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 6 rọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 10, níbi tí wọ́n ti rí àwọn màálù tó nǹka wọn jẹ́ 26 tá ti ń jẹ káàkiri nínú tí wọ́n sì ní ó ṣeé ṣe kí Fúlàní tó ní àwọn màálù ọ̀hún kí wọ́n ti ṣekú pa àbí kí wọ́n ti jí gbé tàbí káburú kan tí kò fojú hàn kó ti ṣẹlẹ̀ sí Fúlàní náà. Ṣùgbọ́n táwọn èèyàn sọ ni wípé àwọn Fúlàní lágbègbè ọ̀hún wọ́n máa da màálù wọ inú oko àwọn ènìyàn nílò tó sì ń ṣe àfihàn nínú èyí tí fọ́nrán tá a ṣe àfihàn náà tó sì ń ṣe ìfìdímúlẹ̀ ìròyìn ọ̀hún pé inú oko àwọn kan ó làwọn màálù ọ̀hún ni wọ́n ti ń jẹko, tí wọ́n sì sọ nímọ̀ pé Fúlàní ọ̀hún ó ti di àwátì o. Bẹ́ẹ̀ ni ìpínlẹ̀ Plateau òun náà nífiṣẹ́nu mi ní dédé síbi fún ti àsìkò yìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tún ti fi páńpẹ́ òfin mú ògbólógbòó agbésùnmí kan pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ rẹ̀ lẹ́yìn tá dojú ìjà kọ ara wọn. Operation Enduring Peace ni wọ́n ṣe àṣeyọrí eléyìí ní inú igbó tán ló wà ní àárín agbègbè Kwaki 4, ìjọba ìbílẹ̀ Kwampan àti Fogodep, ìjọba ìbílẹ̀ Bọ́kọ̀sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau ní nǹkan dédé aago 8 alẹ́ ọjọ́ 26 oṣù kẹrin ọdún tá a wà yìí náà ṣe ní àlàyé pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí wọ́n jọ dáná ogun yára wọn nínú ètò. Wọ́n sì ní àwọn tó kù agbésùnmọ̀mí náà wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀, ṣùgbọ́n ọwọ́ tẹ ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún nínú ètò. Wọ́n sì fi páńpẹ́ òfin mú. Ibẹ̀ náà ti bá oríṣiríṣi ohun ìjólóró gẹ́gẹ́ bí ọta àbọ̀n 30 round of 7.62 mm, ìbọn AK-47, magazine rẹ̀ àti ọ̀kadà pẹ̀lú àwọn oríṣiríṣi ohun ìjólóró míì tábà lákàtà rẹ̀. Wàyí o, wọn náà ti fi páńpẹ́ òfin gbé o nínú tí wọ́n sì ti ní yóò kọjú sílé ẹjọ́ lẹ́yìn tí ìwádìí tó bá fi ojú hàn tán. Abẹ́ Elédùmarè kó túbọ̀ máa bá wa ṣẹ́gun fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Gbogbo àwọn tí wọ́n fẹ́ jẹ́ kómi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà kó dàrú, kí ilé ayé tàwọn náà kó mọ̀ ní ojútùú bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Yóò máa fi iléeṣẹ́ nù mí ní dédé síbí fún ti àsìkò yìí. Ó yẹn ṣe o, ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tẹ́ bá wà jẹ́ ẹ kú àìbínú títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, bẹ̀rẹ̀ látòrí ẹni tó jẹ́ olórí iléeṣẹ́ wa yìí títí dórí àwa tá a jọ máa kéékèèké níbẹ̀. Gbogbo wa náà la kí yín pé ẹ ṣeun, ẹ kú àdúró tí gbogbo gbà, ẹ sì kú fẹ́. Èdùmàrè yóò máa nífẹ̀ẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Ba wannan gaba sun tafi sun bar gida ɗaya. Oya oya. A hankali hankali. Break. Break. Hankali kawai za ka je.
ALF Yorùbá TV.